Bá a ṣe wá ṣèpàdé ní Monday yẹn, gbogbo wọn kàn kú sẹ́rìn ní meeting pé, "Ah, ẹni ìṣe ti ṣe tán." Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àwọn colleagues náà sọ pé, "Ah, tó bá fẹ́ dágbére fáyé, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà." Ṣùgbọ́n mi wá dùn fún ọ̀gá iléeṣẹ́ wa. He said something. Ó ní òun ní 70% wípé mo lè ṣe, pé but 30 yẹn lòun ò guarantee, pé but 70% pé mo lè ṣe.
Àwíkòǹkò ìròyìn, Àwíkòǹkò kì í fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ ò, ìròyìn Àwíkòǹkò.
Orúkọ mi ni Jelil Angel Ajayi. Mo jẹ́ akọ̀ròyìn. Ohun tí mo mọ̀ ni pé iṣẹ́ rédíò, ìrìn ẹ̀ ṣì pọ̀ díẹ̀ sí, bó tilẹ̀ jẹ́ pé àyípadà ti bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ní ayé àtijọ́, tí a bá ń sọ nípa rédíò, asọ̀rọ̀mágbèsì ni wọ́n ń pè é. Ẹ bá wò láyé òde òní, tí èèyàn bá ń sọ̀rọ̀ lórí rédíò báyìí, ó ti ń gba èsì ẹ̀ padà lọ́nà méjì. Àkọ́kọ́, àwọn tó ń wò ó lórí ẹ̀rọ ayélujára tó jẹ́ ti social media, àwọn tó ń wò ó, wọ́n máa fi text message ṣọwọ́ sí i. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n máa ṣe phone call. Bóyá ẹ sọ̀rọ̀ kan tẹ́ ẹ nílò dáhùn, wọ́n á dá yín lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. So ó ti kúrò ní asọ̀rọ̀mágbèsì, tó túmọ̀ sí pé ó ti lọ síwájú. Àwọn nǹkan tí mo wá rí tó jẹ́ bí ìpèníjà tàbí àwọn nǹkan tó kù díẹ̀ kí àtó ń bẹ̀ ni pé àwọn tó ní content yẹn gangan lọ́wọ́ kò sí mọ́. Nígbà tó ti pọ̀, wọ́n máa gba irú wá ògiri wá mọ́ra ni. Ọ̀làjú ti tẹ́lẹ̀ tó jẹ́ pé àwọn àgbà ọ̀jẹ̀ tó mọ̀ nípa ẹ̀, tó kọ́ṣẹ́ yẹn mọṣẹ́ ló máa ń ṣe. Ẹlòmíì tó jẹ́ tailor, ẹlòmíì tó jẹ́ barber ló kọ́, ẹlòmíì tó jẹ́ pé ó ń hun fìlà ni, ó ti ń lọ sọ̀rọ̀ lórí rédíò. So mẹkáníìkì, ọlọ́kadà, wọ́n ti ń sọ̀rọ̀ lórí rédíò. Bọ̀ láyé àtijọ́, àwọn tó kọ́ nípa ìmọ̀ nípa rédíò, àwọn ni wọ́n ṣe, ni wọ́n sọ̀rọ̀ ní orí rédíò. Àwọn tó lẹ́bùn ká panilẹ́rìn, ó dáa ju pé kéèyàn lọ kọ́ nílé ẹ̀kọ́ lọ mú gba ìwọlé. Lọ pé kéèyàn lọ kọ́ ọ̀rọ̀ sísọ, wọn kì í kọ́ ọ̀rọ̀ sísọ. Ẹ gbọ́dọ̀ ka ìwé nípa ìròyìn ni. Bí àpẹẹrẹ, ẹ rí i pé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò, pèdèpèdè orí rédíò, ó yàtọ̀ sí àwọn akàròyìn àtàwọn akọ̀ròyìn. Tá a bá ń sọ nípa ìròyìn, iṣẹ́ tí rédíò wà fún pé kó pani lẹ́rìn, kó fúnni ní ìròyìn, ká tó kẹ́kọ̀ọ́ ńbẹ̀, kó múnú ẹni dùn. The only thing tẹ́ lè kọ́ nípa ọ̀rọ̀ orí rédíò ni wípé àwọn nǹkan tí ò gbọ́dọ̀ sọ. Bí àpẹẹrẹ, ibi tí ó wà láyà àwọn obìnrin, ẹ lè pè lórúkọ kan sílà ká ẹ pè ní ọmú, tàbí ibi tí ò ní egun lókè àyà, ẹ lè fún lórúkọ míì, tàbí ibi ààbò lára wa tó jẹ́ bí ìkọ̀kọ̀, ẹ lè pè lórúkọ tí ó ń jẹ́ gangan, ẹ máa da orúkọ pé ìyẹn nìkan mo rí pé èèyàn lè kọ́ ńbẹ̀. Mo jẹ́ ẹnìkan tó máa ń ṣe nǹkan tó máa ń yà lára ọ̀tọ̀ sí tàwọn tó kù. Mo ka ìròyìn fódìdí oṣù kan láì sinmi fọjọ́ kan. But èyí tó prompt mi láti ṣe yẹn nígbà yẹn ni wípé kí ni ò ṣẹlẹ̀ rí, àti pé iṣẹ́ tí mò ń ṣe yìí, mo fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀, mo fẹ́ mọ̀ dáadáa. Ok, mo ní mo ti mọ̀, mo ti lọ ilé ẹ̀kọ́ gíga yunifásitì, mo lọ polytechnic, mo ti jáde. Ok, mo ti ń ṣiṣẹ́, ó ti lé níbi ọdún 12 tí mo ti ń ka ìròyìn. Ok, kí ni mo lè ṣe tó máa yàtọ̀ máa? Ok, dájúdájú ẹ̀ ní í ṣe. Àwọn tó ń ka ìròyìn pọ̀, àwọn tó sì mọ̀ túmọ̀ ìròyìn ò tó nǹkan mọ́.
Adéyínká Àyìndé, ọmọ ìyá elépo lọ́jà gbangba lórúkọ tèmi ń jẹ́. Still on the matter, orí ọ̀rọ̀ akàròyìn bí ẹni láyé Angel Ajayi, ọmọ bàbá ẹgbẹ́ mi ní Masai náà láṣẹ wá. How can that possible? Bó o ní ó ti kàròyìn fódìdí 30 ọjọ́ tó yò ní kọ́ lójú ní ròyìnròyìn tí ń bẹ lọ́kàn kó wà.
Mo ti rẹ́nìkan tó ṣe nìbàdàn pé ó ṣe wákàtí 12, mo rẹ́ni tó ṣe wákàtí 48, mo rí àwọn tó ṣe 100 ìṣẹ́jú. Ok, ẹ jẹ́ kí mi ṣe fódìdí oṣù kan. Lóòótọ́ ó nira, but mo gòkè, mo fẹ́ jẹ́ ní àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe. Ìgbáradì yẹn náà ò ju bí oṣù kan àtọjọ́ 2 lọ. I could remember vividly, it was on Monday, first Monday nínú oṣù kẹsàn-án ọdún 2023 ni. Bá a ṣe wá ṣèpàdé ní Monday yẹn, gbogbo wọn kàn kú sẹ́rìn ní meeting pé, "Ah, ẹni ìṣe ti ṣe tán." Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àwọn colleagues náà sọ pé, "Ah, tó bá fẹ́ dágbére fáyé, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà." Aṣáṣeré wá ní mo serious pẹ̀lú nǹkan tí mo ṣe. Ṣùgbọ́n mi wá dùn fún ọ̀gá iléeṣẹ́ wa, Engineer Pẹ̀lú Akínláṣọ. He said something. Ó ní òun ní 70% wípé mo lè ṣe, pé but 30 yẹn lòun ò guarantee, pé but 70% pé mo lè ṣe. Àwa lọ ṣe àyẹ̀wò ara. Mo ṣàyẹ̀wò ẹ̀jẹ̀, ṣàyẹ̀wò ọkàn, ṣàyẹ̀wò ìfúnpá, mo ṣe àyẹ̀wò gbogbo nǹkan, ìmí mi, ìkíní kan mi.
Wọ́n ra oògùn, wọ́n ní pé kíní kan, mo ní nǹkan kan ò ṣe mí, pé mo wà òkè, pé màá ṣe. Kó tó di pé a bẹ̀rẹ̀ ní on the 1st of November 2023. Mo ní ẹbí tó pọ̀. Mo sọ fáwọn ẹbí mi àti bàbá mi àti ìyá mi, ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́, mo fẹ́ ṣe nǹkan báyìí báyìí. Gbogbo náà dẹ̀ ló ń gbọ́. Ìyàwó mi, nígbà tó dé level kan, ẹ̀rù bẹ̀rẹ̀ sí bà wọ́n náà torí pé ohùn mi ti bẹ̀rẹ̀ sí yàtọ̀. Ó dé level kan, mo sọ pé mi ò fẹ́ ṣe mọ́. Nígbà tó kù bí ọjọ́ 3 kí n parí, on the 27, mo nígbà tó di tí mo ka ìròyìn yẹn tán láago 1, mo rò pé ah, tí máa lè ka ìròyìn tí mo tún fẹ́ kà yìí mọ́. Àwọn dẹ̀ ní pé kí n má ṣe bẹ́ẹ̀. Ìgbìyànjú wá lóríṣiríṣi. So a dúpẹ́ fọlọ́run àtàwọn tó gbàdúrà àtàgbogbo ẹ̀, àṣàṣe láyọ̀ àtàlàfíà yanjú ẹ̀. Gbogbo àwọn èèyàn pọ̀ tí wọ́n wá wò mí. Àwọn ọmọ kéékèèké náà míì wá, àwọn èèyàn wá, gbogbo èèyàn wá láti wá wò mí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ rédíò Mọ̀lẹ́bí Family FM 88.5, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló ń wù láti ṣe àwọn nǹkan kan, ṣùgbọ́n tí wọ́n bá fún láǹfààní ẹ̀, kò sí bóyá fẹ́ ṣe ẹ̀. Bàbá mi ò ní iléeṣẹ́ rédíò, èmi náà ní iléeṣẹ́ rédíò. Báwo mo ṣe fẹ́ náà yẹ àfi tí wọ́n bá gbà yàn láàyè? So iléeṣẹ́ rédíò Mọ̀lẹ́bí wọ́n really gbìyànjú gan. In fact, wọ́n fi àyè gbà mí torí wọ́n fún mi ní yàrá kan lọ́tọ̀. Ní ọ́fíìsì tí mo ń lò ọ̀tọ̀ ni, ẹnikẹ́ni ò lè disturb mi bẹ́ẹ̀. Gbogbo omi tí mo fẹ́ mu ni o, oúnjẹ tí mo fẹ́ jẹ ni o, àwọn nǹkan tí gbogbo ẹ̀ ti wà pẹ̀lú mi níbi ibẹ̀. Wọ́n ti ra gbogbo ẹ̀, wọ́n pèsè gbogbo ẹ̀, wọ́n gbógun sílẹ̀. Àwọn elétò ìlera wa máa ń wò mí lójoojúmọ́ láwọn tó máa wo ìfúnpá mi. Ọ̀gá iléeṣẹ́ wa, wọ́n lọ sílùú òyìnbó nígbà yẹn, wọ́n make sure pé àwọn dé láàrin méjì, wọ́n wá wò mí. Àwọn tó fẹ́ darapọ̀ mọ́ iṣẹ́ yìí, kí wọ́n kọ́kọ́ lọ ka ìwé tó lọ pẹ̀lú ìlànà yẹn, ẹ lè lẹ́nu lọ́rọ̀ lórí ẹ̀, ẹ lè mọ gbogbo àwọn tó wà ńbẹ̀. Tí èèyàn bá mọ̀ nípa nǹkan, ó máa ṣòro fún díẹ̀.
Àwíkòǹkò fún ìpínlẹ̀kè òtítọ́ àti àwíjàre. Ẹ tẹ̀lé wa lórí YouTube, Facebook, Instagram, Twitter àti TikTok pẹ̀lú www.awikonko.com.ng.